So the big question is, why is he defending them? Why? If he doesn't know anything about it, if he doesn't know anything about them, it seems like they are all working together. Like
Ẹ bàbá òun ẹ wọ́n ní bàbá òun wọ́n ti lọ wádìí ẹ̀ gbà tí wọ́n wádìí ẹ̀ wọ́n ló wà nínú àwo méje.
Ìyẹn ìyá ìyàwó ló sọ.
Ìyá ìyàwó náà wọ wádìí mi o.
They are accomplices. You know when you defend a person because you know that if this busts, you're also busted.
Ó tún kọ́ dẹ̀ pé san ọkọ̀ ṣáà pé nọ́ọ̀sì fún lábẹ́ dẹnu ọ̀rí nọ́ọ̀sì tó fún lábẹ́ ó yẹ kán wá nípa fine, where is that nurse?
Ok, ṣé nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́ yẹn, ṣé wàá tó gbẹdọ̀ switch yẹn nìyẹn fún lábẹ́rẹ́ ni àbí báwo?
Kán tó dé hospital ní nọ́ọ̀sì fún lábẹ́.
Ó bí
Guys, hello guys, welcome to this channel. Right now we're getting news, we're getting fresh news on what is happening, what is trending, the current updates on Mohbad. Man, I feel so bad that a 27 years old, young, vibrant artist, life will be cut short like this. It's so painful. I've not really been myself. I've been going through a lot. I'm getting insider updates right now. People telling me what is currently happening in Marlians camp. I want you guys to remember the last broadcast I did where I said that this nurse, for me, is a no-no. What we are getting right now from the streets right now is hot. They are telling us that that lady is actually affiliated to Marlian. Now, the truth is that they allege that that lady is affiliated to Marlian. We don't know how true that news is. We don't know how true that news is. But the truth is this: Mohbad is getting mad love. Believe me, guys, Mohbad is getting mad love. Mad, mad, mad love. Now, there is this video that I'm going to play for you guys right now.
ní láti bẹ̀, kí lè rí sọ nípa Mohbad?
Nípa nǹkan tèmi lè sọ, as in nǹkan tó ṣe fún bọ̀bọ́ yẹn is not even right, kò right at all, because wọ́n ti threaten life, wọ́n ti ṣe nǹkan tí ò dáa máa fi kí wọ́n máa first níbi tó ti lọ sí show yẹn, wọ́n kàn pè sí show just immediately pé kó wá, which is wọ́n ti plan yẹn kó tó di pọ̀ pè sí show yẹn pé kó wá, ó plan yẹn. Bọ̀bọ́ yẹn tún wá faint, like we don't know, maybe stress yẹn ni o àbí kó ti dà kọ́ sílẹ̀ fún kó fi faint, you get.
Ṣé pé show yẹn pé bí urgent contract ní
Ẹ na urgent pé kíyàn kọ̀ wá as normal pòun rẹ̀wẹ̀ mọ̀ bí kọ́kọ́ lè pè yàn kó ṣe kọ́ tó ti plan tẹ́lẹ̀, kó ti sọ fún yàn pé "Mama want to do this, mama want to do that." So then ó dẹ̀ lọ síbẹ̀, we don't know what happened, because èèyàn kàn mọ̀ pé ó ṣàkùn faint.
Ní show yẹn náà?
Ẹ now, but maybe ó lè jẹ́ normal, ó dẹ̀ lè má jẹ́ normal, because àwọn èèyàn sọ maybe bóyá torí stress àbí gbogbo nǹkan tó ti fún ọkọ ti ṣe, maybe reaction tí kò ti ṣe fún.
Ok.
And second, ìgbà tó tún gbé lọ náà, bàbá yẹn ò tún
Kò ṣe kí ni?
kò tí kú kọ́ tó gbé lọ, because èèyàn ṣáà faint, wọ́n lè sáré rush lọ sí hospital.
Ok.
Fine, pé yóò tún kọ́ dẹ̀ pé san ọkọ̀ ṣáà pé nurse fún lábẹ́ dẹnu ọ̀rí nurse tó fún lábẹ́ ó yẹ kán wá nípa fine, where is that nurse?
Ok, ṣé nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́ yẹn, ṣé wàá tó gbẹdọ̀ switch yẹn nìyẹn fún lábẹ́rẹ́ ni àbí báwo?
Kán tó dé hospital ní nurse fún lábẹ́.
Ó bí túmọ̀ sí pé nọ́ọ̀sì, ṣé nọ́ọ̀sì pàdé wọn lọ́nà nìyẹn àbí báwo ní mọ́tò?
We don't even know about that one. Ṣáà mọ̀ pé nurse fún lábẹ́, nurse tó fún lábẹ́ yẹn sì fine, wọn ò rí nurse mú bọ́tà. Gbà tó máa tún dé hospital, bọ̀bọ́ yẹn go tí kò tán. Nígbà tó kíyàn má ti kú tán gan, because tíyàn bá kú, èèyàn máa ń gan straight, ọrùn ò ní ṣe é ṣẹ́ ní tí ò ní ṣe. Bọ̀bọ́ yẹn ò tí kú tán tún ṣẹ́ lọ́rùn, which is ọrùn tó ṣẹ́ yẹn ló fi jẹ́ kó kú, because kò kàn kú ordinary, because tó kù bá kú ọ̀ lè rọrùn ṣẹ́, everything máa gan ni, which is ẹ̀mí sì wà lára ẹ̀, ó sì ń breathe kó tó di pọ́ ṣẹ́ lọ́rùn tó fi pack ẹ̀ sínú pósí. And second, òkú tí wọ́n ṣe òkú Muslim, Christian tún ní ọ̀dẹ̀ pariwo kọ́ máa gbé bọ̀, kọ́ máa gbé bọ̀, ẹ̀ bàbá ẹ̀ tó pariwo kọ́ máa gbé bọ̀, kọ́ máa gbé bọ̀, kọ́ wá sí, which is I don't really know pé bàbá ẹ̀ náà wọ́n máa mi ní bàbá ẹ̀ ló pa ọ́, wọ́n lè mọ̀ nǹkan nípa ẹ̀, because ẹni tó kú tí ò ṣe Christian káṣẹ ní Muslim gan, celeb náà gbọ́dọ̀ sí, ọ̀ gbọ́dọ̀ sáré sí, ọ gbọ́dọ̀ check nǹkan tí ó ṣẹlẹ̀, kọ́ ṣáà sáré gbé bẹ́ẹ̀ náà ni kọ́ máa gbé bọ̀, kọ́ máa gbé bọ̀, kọ́ ṣáà wá sí, kọ́ wá sí.
Ok.
So which is not right. And then gbàtọ́
Ẹ dúró, wọ́n ló kú ní àná, wọ́n sì lé ní.
ẹ̀ náà.
Ṣé ó túmọ̀ sí pé títí tó fi dọjọ́ kejì gan sẹ̀, ó lè má ì tí kú tọkọ tó sin?
Ó lè má ti kú tọkọ tó sí.
Bọ̀ tí kò wá sí àyè nǹkan wọn tó nífẹ̀ẹ́ tó lè fojú rí òkú ẹ̀ títí tó fi ní kọ́ lọ sí ni látànà títí di ọjọ́ kejì.
Ẹ mọ̀, maybe àwọn tó máa wà ń bẹ̀ mọ̀ pa jẹ́ gand.
Pé lẹ́gbẹ̀ẹ́ tó wá tẹ̀lé pé wọ́n akọ́ mi wá ìdí bó ṣe kú, àwọn olè yìí rò pé kọ́ involve ọmọ máa wo fẹ́ wà wá lọ́yìn o.
First my well na my first person, because ah mọ̀, but òun ló ń threaten like.
Nǹkan number one prime suspect. Okay.
Second, kí ni wèrè iná stupid boy yẹn.
Ṣé Sam Larry yẹn? Okay.
And third, wọ́n máa mú kílélẹ̀ náà, Zino, cause òun àti ẹ̀ ní NDA jọ mú.
Yeah, Sister Oge, yeah, over to you.
We can't yet say rest in peace to Mohbad because a lot has been happening. I really doubt that he will be resting in peace right now because he cannot be at rest. He cannot be in peace. Don't worry, by the end of this video, like before the end of this video, we'll find out some new updates, new things happening. Just keep watching and don't forget to share this video to your friends, family, to people to also get to understand what is happening at this point. It's mind-blowing. So yes, somehow I don't even know where to start from in this whole story. It's been like from one series to another. Like, first of all, his life have actually been a mystery. It's like we are trying to unravel everything about his life just now that he passed out, how he passed on. It's like we're trying to unravel everything about him, his family, and all of that. Regardless, we all seek one thing, no matter what. We seek justice for Mohbad. Okay, so there's this video going round on social media of this woman, what's her name? Justa Dotu. Yes, she wasn't even in Nigeria when all these things happened, and she didn't even know who Mohbad was when he was alive. But according to her, in a viral video, she said Mohbad appeared to her.
I cannot count how many times I have seen Mohbad. And you know, that boy said something very, very, very strange. Because a lot of you know me, I'm very, very quiet about some parts of my life. Mohbad called me. He said, "Oriri." I was shocked. And this boy specifically gave me some instructions. The boy told me a lot of things. And Mohbad gave me specific names of people I should call. And I picked my phone, I called them. Cute Abiola, and a number of them. And he told me to ask them specific questions, which I did. Mohbad said, "Just Adetoun, èèyàn alára méjì nìyí now." I was shocked. I called a lot of elders in London. I had to call Nigeria. I called a lot of elders and I asked them. They said, "Orí ẹ̀tàn ló ṣe sọ nǹkan tó sọ yẹn."
Eventually, if Sam Larry and Naira Marley have nothing to do with this, it can always be put out that we are all in an emotional state and we are entitled to be. You know, when you're grieved, you're upset, you can think a lot of things, you can do a lot of things. That's not the case for Mohbad's father. Yeah, he is even there defending Sam Larry and Naira Marley. So the big question is, why is he defending them? Why? If he doesn't know anything about it, if he doesn't know anything about them, it seems like they are all working together, like they are accomplices. You know, when you defend a person because you know that if this busts, you're also busted. So that's what it seems to us, like he's trying to protect these people to also protect himself, because he knows a lot more than he's telling us, and that is the truth. Even in an interview, he was asked, what question was even asked, but he was asked a question where he said he used, Davido sent him 2 million naira. Yes, we all saw that. He said he used part of the money, I think 1 million naira or thereabout, to buy the coffins and make the burial preparations for Mohbad. Meanwhile, Davido sent that money the previous day. Meanwhile, this man already had planned to bury this boy a day before, and the night before. It just boils down to what we are saying. You already have plans. That means you had the money. You already had plans as if you knew it was going to happen. You know? So there was no shock.
It's not like this boy is an old boy that is an old man that is been sick. We're expecting his death. So regarding his age, regarding the circumstances of his death, anybody who ever hears this death must be shocked. So it seems Mohbad's father was not shocked about what happened, which was why he was already acting like he already knew this was going to happen. There was no shock whatsoever on the news based on what we are seeing. So you can blame Nigerians, you can blame the people when they put him as the first suspect. Yes, when they put him out as the first suspect, you can't blame Nigerians because he has given us, he has proven it to us beyond reasonable doubt that he knows more than he's telling us by his actions. He knows more than he's telling us by his actions. It's clear. Then the nurse, of course, the nurse who administered the injection also needs to be questioned. The hospital itself needs to be questioned, but the stepmother as well is probably in collaboration with what happened. So somehow, maybe the father, the stepmother have a connecting dots, a collaboration with Sam Larry and Naira Marley. We don't know, but these people need to be questioned. So we need to know who are the people or who is the one that killed Mohbad. So according to what the lady said earlier, we want justice for this young man. For the peace and sanity of the people, we need justice for Mohbad.